Ni mò ń jẹ́ Adéníyè tí mi ò di. Etí inú báyìí lejò ń lò ó. Bẹ́ẹ̀ ni àwa lọ́mọ àgòrò bọ́ọ̀lù bó ṣe ń pè mí mò ń jẹ́ gbèjègbèjọ. Má rorò, má rorò, òkú rorò kì í. Èèwọ̀ Adéníyì bó ṣe pè mí mò ń jẹ́ tí mi ò di. Mò ń jẹ́ gbèjègbèjọ. Etí inú báyìí lejò lò. Má rorò. O ṣeun Adéníyì orí àkànkè. Ẹ ṣeun. Mo kí gbogbo àwọn ọmọ káàrò òjìrè lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé níbikíbi tẹ́ tún gbọ́ mi ní ààyè yòówù tí ẹ lè wà tẹ́ tí ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ilé ò ní lé yín, ọ̀nì ò ní nà yín, ẹ̀ ní kòkòrò láabi, tòfò tàrùn yóò máa gbénú gbẹ́wò wá tòwó tọmọ yóò yálé wá bá gbogbo wa. Mo kí gbogbo wa, ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ tí ń gbọ́ mi. Bóyá yálà ẹ̀yin tẹ́ ń wò mí láàárọ̀, ẹ kú òwúrọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé lọ́sàn-án lẹ́ẹ̀tọ́ máa gbọ́ prógámù yìí, ẹ káàsán. Ẹ̀yin tó jẹ́ pé lálẹ́ lẹ́ẹ̀ máa gbọ́, ẹ kú àṣálẹ́ o, ẹ káalẹ́. Ọ̀dẹ̀ òdùn bí àkójọ méjì jọ mẹ́ta tàbí gbóhùn ara wa kẹ́yìn. Èmi ọmọ yín náà ni èmi ó yọ́lá ònúdí ní àgbòrò. Èmi lọ́mọ àgbòrò bọ́gun bọ́ọ̀lù, ọmọ ẹgbẹ́ owó bèkè ẹgbó bì fósìkà ẹni kó sùn rẹ̀ náà ká gbọ́ tó bá yanu kó tó ibi burúkú ló ń bọ́ sẹ́nu baba ńlá baba wọn. Àgbòrò ọmọ Dèjì, ọmọ owó ìyọwọ́ tó fowó ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sí. Èmi lọ́mọ Adéwùyí, Adéwùyí ọmọ mọ́lẹ́gbẹ́. Ẹ kú àmójúbà mi. Mo kí gbogbo akáàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. A kú bí nǹkan ṣe ń lọ, a kú bí gbà ṣe rí, àní bá gbà lọ o, n ò dẹ̀ nílò àmọ́gbà. Àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní ẹni ń wá fà ó ń wó fò, ẹni ń wá ìfà ó ń wó fò. Wọ́n dẹ̀ ní ẹni tó bá ń wá ẹni tí bàbá ẹ̀ tó jẹ lówó káàkiri, ẹni tó bá ń wá ẹni tó jẹ bàbá ẹ̀ lówó káàkiri, tí ò bá fẹ̀sọ̀ sí, àìfàìmọ̀ kó má rìnà pàdé ẹni tí ìyá ti ẹ̀gan alára jẹ lówó, tí ó jẹ́ pé òun tó fẹ́ gbà sí gbèsè ni ó wà padà san gbèsè. Mo kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá látòkè délẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Àní sísè o. Àwọn ajínẹsẹ̀ tí ń jẹun ajígbọ́n ni kò ní gbẹrù lórí wa. Ẹ jẹ́ ká ṣọ́ra sí i. Nǹkan kan dún níyàn o, ẹni tó bá kàn ló mọ̀. Bí àṣọ ọ̀gá mi kan, á ní mẹ́wàá ń ṣẹlẹ̀ létílé àbí mẹ́wàá ń ṣẹlẹ̀ níjù, ara etílé ò gbọ́, ara etílé gbọ́, ara etílé pa á mọ́ra ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí fún wa, tí mo fẹ́ sọ yìí, ẹ má sì mí gbọ́ o. Ọ̀rọ̀ tó jẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ káàkiri káàkiri tó fi ń dùpọ̀ àwọn èèyàn ni, tó fi ń gbà àwọn èèyàn, tó fi ń kówó nínú àkáǹtì àwọn ènìyàn. Òun ni mo fẹ́ sọ fún wa. Ó ti ṣẹlẹ̀ sí èèyàn méjì sí mẹ́ta lágbègbè mi dáadáa. Wọ́n ní òòságì lọ́gbẹ́, òòtògùnra lọ́fà, ó wá dèdí ọ̀pẹ, ó gbẹnu sókè báyìí, sọ́fẹ̀ẹ́ lẹ́mú ro ni ọ̀fẹ́ kọ́. Ẹni tó pè ọ́ tó sọ pé tó bá mú ₦10 wá, wàá fi gba 10,000. Tó bá rí bẹ́ẹ̀, wá ìdánpọ̀ òun nìkan ò máa ṣe é. Wá ìtọ́ jẹ́ pé òun ò máa ṣe, òun nìkan ò máa ṣe é, tó fi jẹ́ pé ó ń pè wọ́n pé kó mú wo tiẹ̀ wá káwọn fi ṣe, tó bá ṣe tán kó mú interest wá. Ọ̀rọ̀ yìí dá lórí arákùnrin kan, ó ti lu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní jìbìtì lórí social media. Wọ́n pọ̀ jáàtì rẹ̀rẹ̀. Mélòó la fẹ́ kànú ẹran dígbèlé tinú ọrún tòde ọjọ́ ẹ̀ẹ́tàdínlẹ́gbèje òrìgì ló fẹsẹ̀ tilẹ̀ tí ò yọ. Mélòó la fẹ́ kà? Wọ́n pọ̀ gidi gan. Ó pera rẹ̀ ní Frank John. Màá sọ àkáǹtì ẹ̀ fún yín lórí Facebook nísìnyí. Ó ti ṣẹ̀ gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lágbègbè wa, ṣùgbọ́n wọ́n ní àgbà tó jì sí kòtò ó kọ́ra yòókù lọ, ó kọ́ àwọn tí ń bọ̀ lẹ́yìn ni, ó kọ́ wọn lọ́gbọ́n ni.
Tó bá ń bi ọ́ pé tó ṣe ọ́ rí, ìwọ tí nǹkan bá ṣe tó bá de mọ́ra, ó fẹ́ kẹ́lòmíràn tó ṣe jàǹbá níbi nǹkan òun nu. Frank John ní ò mọ̀ bóyá fọ́tò ẹ̀ gangan ló ń lò tàbí ó lọ wá fọ́tò ẹnìkan ló gbé sí DP tó fi ń ṣiṣẹ́ láabi yìí. Ó ti ń ṣe tipẹ́. Gọ̀gọ́ rẹ̀ ti ń kábì tó ń káwùsá, ó wá ká odidi ẹ̀yìn báyìí, ó sì tán tó fẹ́ ya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, especially ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń gamble, tó jẹ́ pé ẹ máa ń fowó stake lórí àwọn footballer, ẹ máa ń wo bọ́ọ̀ tí ẹni sport bet, ẹni Bet Naija àti àwọn app bẹ́ẹ̀ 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 lọ, tẹ́ máa fi gamble, tẹ́ máa fi stake lórí àwọn tó ń play ball. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Frank John. Frank John yìí, màá sọ rẹ̀, màá sọ account ẹ̀ fún yín ní Facebook tẹ́ máa rí, in case o lè ti wọlé wá bẹ́yìn náà kó ti fẹ́ dùnkù yín, kẹrin tètè jára yín, torí pé ilé ayé ta wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọ̀nà àtijẹ́ àti mú àti ṣe wà mu ò fẹ́ ṣe wàhálà kọ̀ọ̀kan tí wọ́n á fi jẹ, tí wọ́n á fi máa mu, tí wọ́n á fi máa dán, tí wọ́n á fi máa wọṣọ, tí wọ́n á fi máa lò, tí wọ́n á fi kọ́lé, tí wọ́n á fi ra mọ́tò sídìí. Àwọn ajínẹsẹ̀ tí ń jẹun ajígbọ́n ni. Ẹ jẹ́ kí n fi profile picture ẹ̀ kí n fi hàn yín. Frank John òun lélẹ̀. Frank John lẹ́rí tí mo mú lọ́wọ́ ìyá account ẹ̀ nìyẹn lórí Facebook. Ẹ̀yin tẹ́ bá ní àǹfààní àti máa gbọ́ mi àti máa wò mí lọ́wọ́lọ́wọ́, olóyìnbó sọ pé beware of black dog. Black dog ni, ẹ wò ó dáadáa. Mi mọ̀ bóyá òun gangan lélẹ́yìí, bóyá àwòrán aláwòrán ló gbé sí DP ẹ o. Màá fún yín ní WhatsApp number ẹ̀, màá fún yín nọ́mbà ẹ̀, WhatsApp number ẹ̀ màá fún yín. Tó bá ti ń bọ̀ sí yín, á kí yín, òun ló máa send request yín. Tẹ́ bá ti gbà wọlé, á kí yín, ẹ jọ sọ̀rọ̀ bí ọjọ́ kìíní, ọjọ́ kejì. Tó bá ti di ọjọ́ kẹta, á kàn pè yín ni pé, "I don't know, maybe you have interest in a sport bet, something like that," pé tí wọ́n ń ṣe. Á kàn ní, "Hello, do you know you can make up to 50,000 every 3 days on sport bet with 1,000 without paying anyone money? To get the format on how to get started, ask me how. I will show you if you promise to pay me 25% on your daily cash out." A ní tẹ bá promise òun pé bá fóun 25% nínú owó tẹ bá rí yẹn, pé òun fọ́nà hàn yín. And gbogbo àmọ̀ bí ilé ayé ṣe rí àti bí ìgbà yìí ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ àwa ènìyàn ló jẹ́ pé ayé ta wà gan kánjú, àwa ta wà náà gan kánjú. Oyè yín tó bá ti wá sọ̀rọ̀ yẹn pé, ah, ní ti bá tún make owó tán ló tún máa gba owó, fọ̀nà hàn mí. Tẹ bá ti lè forehand, tẹ bá ní kó fọ̀nà hàn yín, àbáyé sọ̀rọ̀ ní kò sí problem, pé kẹ promise òun pé ẹ ní dalẹ̀ òun, tẹ bá make owó tán pé máa fóun ní share tòun. Á fi yẹn máa dè yín mọ́lẹ̀, á máa sọ story yín. Tẹ bá ti promise ẹ pé yes, ẹ̀yin máa fún ní share àti ẹ̀kọ́ fọkàn balẹ̀, kò sí wàhálà, á ní kò sí wàhálà, nǹkan tẹ máa ṣe, nǹkan tẹ máa ṣe nílé yìí. Á fún yín ní, á sọ fún yín pé kẹ lọ sí sport bet yín. Tẹ bá ti débẹ̀, kẹ fowó sí. Kò ní sọ pé any amount, á ní kẹ fowó sí. So lẹ́yìn ìgbà tẹ bá fowó sí tán, tẹ á ní kẹ ṣe sọ̀tẹ̀ sóhun. Á wá send WhatsApp number ẹ̀, nọ́mbà tí mo fẹ́ fún yìí, á send ẹ̀ sí yín pé kẹ add WhatsApp. Tẹ bá ti add ẹ̀, á send fídíò kan sí yín. Fídíò yìí máa show sport bet gẹ́gẹ́ bí owó ṣe wà ń bẹ̀, pé 3,000 wà ń bẹ̀ tó tọ́. Á dẹ̀ sọ pé wọ́n click lórí ₦3,000 yẹn. Lẹ́yìn náà, ó gbé yẹn lọ sí website kan pé ẹ̀ hacker, pé tẹ bá ti lọ síbẹ̀, tẹ bá ti hack ẹ̀, from that ₦3,000, owó yẹn máa di ₦300,000. That is hack account, pé ẹ̀ẹ́dẹ̀ wùdọ̀ wo yín simple, pé ẹ̀ẹ́dẹ̀ fún 25% lórí ẹ̀. Method àkọ́kọ́ tó ń lò nìyẹn. Sẹ́ni tó bá ti attend fídíò sí ẹ̀ẹ́ rí bẹ̀, tẹ́ bá ti sense, ẹ máa wò pé nínú wíwò tẹ́ wo fídíò yìí, kò ní sí link tó ní ẹ máa tẹ̀ tẹ́ máa rí account bẹ́ẹ̀. So definitely ẹsẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀yin ò rí link ń bẹ̀ ní. Tẹ́ bá ti wá béèrè lọ́wọ́ ẹ̀, á wá sọ fún yín pé, ah ah, òun ò tí send link, pé ṣe ti agree láti ṣe, ṣe ti fowó sí ẹ̀sùn sọ̀tún òun ẹ̀ send ẹ̀. Tẹ́ bá send ẹ̀ everything tán, á wá ní link yẹn lélẹ́yìí, kẹ́ click lórí ẹ̀. Tẹ́ bá sì lè click lórí link yẹn, á ní kẹ́ lọ àwọn ibìkan bẹ́ẹ̀ tó máa béèrè àwọn information yìí kan tẹ́ máa lò. A ti sọ fún yín, a ti motivate yín before kó tó di fún yín link yẹn, pé àwọn kan bẹ tó yẹ pé òun fún, tó yẹ pé òun ò fi correct information sílẹ̀ tí òun ò rówó yẹn gbà. So tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́yìn náà ń ṣe wàrà wò, tó jẹ́ pé ní wá fà ń wó fò tẹ́ fẹ́ gba owó yẹn, gbogbo real information yẹn lè máa drop. Tẹ́ bá ti wá fill gbogbo àwọn fọ́ọ̀mù tó ní kẹ́ fi yẹn, tẹ́ fún wọn gbogbo details yẹn, ẹ má jẹ́ tàn yín, gbogbo tó wà ní sport bet yín àkọ́kọ́ kò.
Gbogbo tó wà ní account, bank account tẹ link mọ́ Sportbet yẹn ta fi tí ẹ fi ń múwó wọnú Sportbet, gbogbo ẹ̀ pátá ló máa lá tí ò ní kù kan. Tí wọ́n bá tún ti ń wọ bẹ̀tẹ̀, tètè pé báǹkì yín kẹ́ ṣàlàyé fún wọn kí wọ́n bá yín ṣiṣẹ́ lórí ẹ̀, kán lè bá yín block ATM card yín, gbogbo details account yẹn. Tó bá tún ti ń wọ bẹ̀, wọ́n máa kó ni. So lẹ́ẹ̀kan sí, Frank John ní orúkọ arákùnrin yìí. Ó ti dúpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Gbọ̀ngàn rẹ̀ ti kábì, ó káwùsá, ó kò dìde ẹ̀yìn, ó fàyà gbẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Kékulé gbọ́ kó sọ fún toko, kí àdẹ́ kó gbọ́ kó rò fún bẹ̀. Frank John lórúkọ ẹ̀. Ẹ má jẹ́ kó gba ayé o. Tẹ bá ti rí tó bá ti send friend request yín, ẹ bá ti send friend request, tètè delete ẹ̀ dànù. 419 ni. Iṣẹ́ tó ń gbé orí Facebook ṣe nìyẹn. Mo ti lodge complaint lórí account yìí lórí fún àwọn Facebook. Account ẹ̀ lélẹ́yìí, ẹ wò ó, ẹ ti rí Frank John, account ẹ̀ nìyẹn. Phone number ẹ̀ lélẹ́yìí, phone number àgbákò tó fi ṣiṣẹ́, tó fi ṣiṣẹ́ lábì yẹn, tó fi add àwọn èèyàn ní WhatsApp. MTN ní o, MTN phone number yẹn 080 081 34 00 96 55, 081, lẹ́ẹ̀kan sí, 081 34 00 96 55, 081 34 40 00, lẹ́ẹ̀kan sí, 965 5. Nọ́mbà òkú gbára rẹ̀ nu. Èmi Ọlọ́run náà ni èmi lọ́mọ àgọ́rọ̀ bá kó wọ́n lọ ọmọ ẹgbẹ́ òfèkè ẹgbẹ́ òbí fósìkà ẹni kó sùúrù ẹni àkágbọ́ tó bá yanu kó tó ibi burúkú ló ń bọ́ sẹ́nu baba ńlá wọn. Àgùrọ̀ ọmọdé jọ ọmọ owó yẹn wọn tó fọwọ́ pọ̀rọ̀ rẹ̀ sí. Èmi lọ́mọ tẹ́tẹ́ nǹkan ọmọ àbẹ̀jọ yọ ọmọ àbẹ̀jọ sùkú, ọmọ olùkọ́ ajagun, ọmọ olùkòǹdó, ọmọ èrè níjòmọ̀, ọmọ olú tó kú, ọmọ olú tó jẹ, ọmọ ajagun gbọ̀nà jòmù. Lórí prógámù fún tọjọ́ tòní mi kò ní jù báyìí lọ, ibi à ń lò jìnnà. Fọ́ǹtì mo fẹ́ kẹ́ yọ nìyẹn pé tẹ bá ti rí Frank John tàbí anybody tó bá ti gbé nǹkan bẹ́ẹ̀ yẹn wá fún yẹn, títí mọ̀ pé 419 ni wọ́n fẹ́ dùnkùn yín ni. Ẹ ṣọ́ra fún Black Dog. Ẹ kò ní jù bẹ́ẹ̀ lọ. Èyí ò bó ṣe pè mí, mò ń jẹ́ adé ní etí mi òdì, mò ń jẹ́ gbèjègbèjọ. Bẹ́ẹ̀ ni ilé là ń lọ, àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Bẹ́ẹ̀ ni ó kárí aláyàdé níyìn.